Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúgbò ọ̀rọ̀ ìrìn ìta Ọlọ́run. Ojú fẹ́ fi bòbó ní fún etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ̀rí kọ́ ẹ̀ ni mo fi wọlé rọ̀lẹ́. Nígbà mo kọ́ ní kinní, mo kọ́ pé àbójú mi ń tàn mí jẹ ni. Wọ́n á ní ojú mi ò tẹ̀lé tàn mí jẹ. Gbogbo ayé, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn àfa wa ńlọrin o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Tẹ bá rántí ìyá oní ọlọ́sùn jọ́sí tọ́sọ̀ di yóò kúra ni. Tán jánu fún pa àwọn òrà gbá fún àwọn òrà lé fún àwọn òrà wọn fún àwọn òrà mọ́kà tí wọ́n padà ràn mọ́kà tí wọ́n tó kó bọ̀ tí wọ́n sẹ́ẹ̀tì okó fún ọmọ ti fàyà lọ́kọ̀. Nígbà tí wọ́n kọ́ rí wọ́n kọ́ pé àwọn ojú mi ń tàn mí jẹ ni. Wọ́n ti wá ẹni tí ó mọ kó fún yóò kúra. Wọ́n ti wá tí wọ́n kó fún yóò kúra ni fún yóò kúra ni. Ọ̀rọ̀ mi lóyọ̀lẹ́ yìí yóò pín ọ̀nà méjì. Ìdí tí ó pín ọ̀nà méjì ni pé fẹ́ kẹ́ ẹ mọ irú àwọn èèyàn tí irú èèyàn táwọn mùsùlùmí yìí jẹ́. Nítorí pín ọ̀nà méjì nù. Torí pọ̀rọ̀ kan náà wà tó ti ń já rẹ̀ nípa ọ̀rọ̀ Muyideen àtàgbàlá. So ọ̀rọ̀ yìí wọ́n á fẹ́ sọ̀rọ̀ yìí kẹ́lẹ́ bá mọ́rú kẹ́kẹ́ lé mọ́rú èèyàn tó jẹ́ ni. Kẹ́lẹ́ mọ́rú èèyàn tó jẹ́ ni. Torí ọ̀rọ̀ àwọn àgbàlá Muyideen mi ò ti fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Bó wá rí yẹn kan tí mo rí nípa tiwọn náà tí màá fi sọ̀rọ̀ lọ́bẹ̀. Kọ́lọ́ mọ́ ṣàánú wa. Níjọ́sí tí ìyá oníkùránì tó jáde tó ní ẹ wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n tún bá mi sùn. Afáwọn rèé bójú kankan bí aago ṣọ́ọ̀ṣì báyìí, ọba jáde. Ó ní yóò Kùránì, ó dapò àwọn tó bá sùn ó. Mo pé ayé yìí mùsùlùmí ṣe á bàjẹ́ báyìí. Wọ́n ìbúlẹ̀ sí àwọn alákatakítí inú ẹ̀sìn wòde yìí náà. Ó sọ pé ìyá Kùránì yá jáde kó mọ̀ sàwọn tó bọ̀ sùn. Obìnrin bá jáde, yíyá àmọ́ sọ pé ẹnìkan báyìí, ẹni báyìí bá mi sùn, ẹni báyìí bá mi sùn, ẹni báyìí bá mi sùn. Nígbà tí tàkùté wà mẹ́yìn àfa, ìkànnì àwọn tí ń bá sùn ti yọjú o. Tàkùté ti mú lẹ́sẹ̀. Àfa mi ò lè, àfa mi ò fẹ́ bínú, yóò fẹ́ bínú forí sọlẹ̀ tí yóò bínú kú. Ò bá tàkìtì kó forí sọlẹ̀, èmi ò mọ̀ ṣètò tèmi. Ọ̀fọ̀ yín ni, ọ̀fọ̀ lé yín ni. Pàkúté ti lára àwọn àfa tí wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn. Pàkúté ti mú kan lọ́wọ́, ó ti wọ́n yòókù rẹ̀ nílòyún. Nígbà wọ́n yòókù rẹ̀ nílòyún tó wọ́ fún un, ó wá rò pé tá a bá ní ká mọ́ so yìgì yòókù rẹ̀ nìyí, tí yòókù rẹ̀ ní bá tún lọ jáde, tó bá tún sọ pé wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn, wọ́n mọ̀ mọ́ dákọ̀, kó wá mọ̀ bá dákọ̀ rẹ̀, ó sì ti wọ́n yòókù rẹ̀ nílòyún. Ó yà so yìgì yìgì arúgbó pẹ̀lú ìyá àti tẹ̀gbà bí ìyá àti tó ṣé ká lè gbóyún jáde lálẹ́ yín àfà. Alága oníbalabala ni oníbalabala sẹ́sì tẹ̀ ń pa àwọn èèyàn sí ni oníbalabala ó ràn dandan ní mufuti muftau sẹ́sì tẹ̀ ń pa àwọn èèyàn sí ni. Ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni o, ẹ̀sìn ìmọ́lẹ̀ ni o, ẹ̀sìn tí kẹsì kìnìkan kìnìkan ni o. Dìgbòlugi wo sagongongo níbi ojúlàdé yìí ẹlẹ́nu jàwàlà sẹ́sì tẹ̀ ń pa àwọn èèyàn sí ni. Ẹnu mùfùtí bí ẹnu yẹn mẹ́fà sẹ́sì tẹ̀ ń pa àwọn èèyàn sí ni. Sẹ́sì tẹ̀ ń pa àwọn èèyàn sí ni. Àṣekè tí ẹ̀sẹ̀ torí ẹ̀sìn gẹ́lẹ́ fi mú ìyá wọlé ayé torí ìbásùn ni. Àkúmẹ́ntẹ́ fi gbogbo ẹ̀jọ́ ó ti fi jọ tẹ́lẹ̀ fi jọ bẹ́ẹ̀ bá ti gbójú gbogbo yín báyìí bí kẹ́ gba pátá díẹ̀. Mùsùlùmí tí mùsùlùmí bá ti róbìn báyìí ní o ti mọ forí orí kakuléètì bí ìjì rí ó ṣe rí, báyà rí ó ṣe rí. Àní ẹ sọ pé ó yá ẹ nígbà tẹ fẹ́ ṣe ẹran lẹ́wọ̀n, ẹran lẹ́wọ̀n tán ẹ wá lẹ forí jìn. Nígbà tẹ forí jìn tán ẹ tún forí jìn lóko lọ́wọ́ ládùúgbò kó tẹ́ ti rọ́ọ̀bù yá o. Ìyá wa wà tó wá kọ̀nfẹ́sì pé ó ní wọ́n gbowó lọ́wọ́ wọn tó bá mi sùn ìkẹrẹ àwọn tó rọ́kó bóyá bó ṣe tó àìdámúnú pé ó tí ì dùn kankan á fẹ́ gbẹ̀mí ẹ̀. Nígbò ráyà lóyún ó ti ra ìyónkùrà ni wọ́n ti ra lóyún. Nígbà wọn ra lóyún ó yà wò pé ó ti fẹ́ yójú tì, ó yà pàfà méjì, ó yà ẹ̀ta tẹ́ǹtì, ẹ̀ta kánópì kan, ó yà ó yà ó yà ẹ̀yà wá àti sọ igi. Torí pé tí ìyá wọn bá jáde lọ́la ipe wọn tó ti ra òun lóyún yóò fi sọ pé sọ́bọ̀n ti so yìgì. Ṣégbà tẹ̀ pé wà nù Ìsìlámù ṣé oko lẹ pé wàá dó?
Ẹni tí ò sí ẹ̀sìn Islam gan tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ẹ dè mọ́lẹ̀ ń do ká tó wá pẹ́ńtẹ́ ẹ̀ńtẹ́ ìfagídí pé wà ìwà wọn nu. Ọmọ sọ pé mo dórí ọ̀rọ̀ Muyideen nínà, ìwà wọn nu. Wọn ti ráyà Kùránì, wọn ti rà lóko. Ọmọ tó bá dọ̀là nísìn, ó tún lè lówó, èyí tó ráyà Kùránì lóko, ó tún lè lówó wà, ó tún lè lówó wà. Ṣé ìyá òun nígbà tó wà nídìí ìṣẹ̀ṣe tí ń ṣe tó ní òun nílò ọkọ? Ṣé nígbà tẹ́yìn fẹ́ mọ́nú Islam, sẹ́yìn sọ fún pé ẹ fẹ́ lọ́mọ tó ládùúgbà ni ìsìn báyìí ti fún lọ́kọ, àbí ẹ tún kàn bùkátà rẹ̀? Ẹ jọ̀ọ́ o, ẹ dákun ẹ̀yin mùsùlùmí, mọ́ṣáláṣí àti ilé tí wọ́n kọ́ mọ́ṣáláṣí sí dààmú tíù dààmú tíù alẹ́ tí òbí dúkú òbí dúkú dààmú tíù ẹ dà Fúlàní ẹlẹ́nu jàwàlà báyìí bá ti gbowó ẹ̀yìn mọ́kú àpò tí ni dà Fúlàní àwọn gbowó, àwọn lọ gbọ́ ọmọ kan sí kọ̀rọ̀ yàrá kan, ó yá kí lọ jẹ ọjẹ àjì láti fún wọn ní àjì gbogbo 2.4 million ibo lẹ kó sí ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀. Ó náà bá ń búbú ìdí ni ẹni tó gbowó tí òrò kúlẹ̀, ó náà dá sọ̀rọ̀ mú ìdí ni. Mò ń wò pé ṣáàgóńgóńgò ìwọ náà bá wọn dá sọ̀rọ̀ mú ìdí ni. Fúlàní kí n yàtọ̀ yín kọ́ ló sànù wa lọ́wọ́ àwọn 19 ayé òde òní gan. Ok, arìn gìnìgìnìgìnì wọ́jà olójú kankan bí aago ṣọ́ọ̀ṣì, àṣírí gbogbo wọn ti padà tún ní ìsìn báyìí. Àti ìpadà làjì torí mi èmọ́ mú ló mú Aláàjì ẹlẹ́fẹ̀ẹ́ mu níjọ́ tí ìyàwó Muyideen lọ station, ìyàwó Muyideen lọ station, wọ́n wá pe Muyideen ní wípé èyí wọ́n wá pe Muyideen lórí fóònù. Nígbà Muyideen ní ó dáhùn, ó ní ẹ tẹ́ ẹ bá fẹ́ bóun sọ̀rọ̀, ẹ lọ bá làájì sọ̀rọ̀, Aláàjì ẹlẹ́fẹ̀ẹ́ mu. Òun ṣe mí ò ń gbà mí ibẹ̀ nǹkan mo tiẹ̀ ń lọ. Lẹ́yìn ìgbà yẹn Muyideen tún lọ competition, ó ṣe balabala, wọ́n pẹ́ wọ́n pàgà rí bẹ́ẹ̀ sọ́sọ́ gbọ́ àyíwọ́n náà gbé lọ. Èyí tó wá ṣẹlẹ̀ ní ìsìn tó fẹ́ kẹ́ fi mọ ìwà wọn tí mo fi kó ìwà táwọn ti lọ ní wù ipe nǹkan kan ló wà nù wọn ní. Àṣé arí gẹ́nẹ́gẹ́nẹ́ wọjà, ó ti rí pé Muyideen, ó rí pé Àgbàlá Gabriel fi Muyideen wípé òun lọ́dọ̀ tiẹ̀, ó rí ẹni pé Àgbàlá Gabriel fi Muyideen pawó sí mídíà Àgbàlá Gabriel. Ṣẹ́gbọ́n sọ, ó ti lọ́kàn arígini rìngini tó ti wọ jàǹtì ẹ̀, ó ti rí pé Àgbàlá Gabriel lójú ẹ̀ bí ẹni pé Àgbàlá Gabriel fi Muyideen pawó sí mídíà ẹ̀. Àṣẹ tó fi torí àjà Muyideen gangan nìyẹn. Fídíò arìngini tí mo wò lánàá, mo wá sẹ̀ rí gbogbo ẹ̀ pé àṣebi tá arìngini ń lọ ní ẹnì kí n mo rí. Mo wo fídíò bíi tí arìngini ní gìnìgìnì wọjà títí ń ṣe wáàsí, ń ṣe wáàsí. Muyideen ẹ bí pé Muyideen tí ò tí ì mọ kéwú, kò tí ì lè tọ́ àyà, kò tí ì lè ka kankan, ó sì jókòó sẹ́gbẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ Muyideen tó gbé lórí iṣẹ́ à. Àwọn ọmọ tí ń bá arìngini tí ń bá gbé wáàsí, àwọn ọmọ wà ń bẹ́ o, wọn ò gbé kámẹ́rà sí wọn lójú, kò ní káwọn ọmọ jókòó sẹ́gbẹ̀ẹ́ òun, wá ní kí Muyideen jókòó sẹ́gbẹ̀ẹ́ òun. Ó sì mọ̀ táwọn yẹn bá ti rí, ó rò pé táwọn yẹn bá ti rí Muyideen nínú lẹ́kítọ̀ òun, wọ́n fẹ́ máa gbọ́ lẹ́kítọ̀ òun. So wọ́n mọ̀ kẹ̀yìn Muyideen àtàgbàlagbà síra wọn pẹ̀lú èròǹgbà pé Muyideen yóò máa pariwo sí mídíà arìngìnìwọjà. Ìtorí tí wọ́n fi lọ dàárín wọn rú nìyẹn. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ẹ̀yin Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀dọ̀rọ̀ ẹ̀yin mọ̀ wọ́n ẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Kò sí bí Kìrìsìtẹ́nì bá ṣe ń ṣe bóri bí Kìrìsìtẹ́nì bá ṣe ń ṣe rí iye tí Kìrìsìtẹ́nì tẹ̀síwájú, àwọn mùsùlùmí 90% inú wọn mọ̀ bàjẹ́ ni. Ké eléyìí sọ̀rọ̀ pé bóyá àwọn mùsùlùmí àtijọ́ táyé pé àwọn bàbá wa táyé pé wọ́n fi àjọ bàbá wọn tán, tọ́lá àwọn bàbá kan wà táyé pé nígbà yẹn wọ́n bá Kìrìsìtẹ́nì ṣe, wọ́n bó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, mùsùlùmí bára wọn ṣe, bó àwọn ti sìn kò sí. O bá sọ pé akégbà kínní kan ni ọ́, o bá lọ kó gba mẹ́dà, o bá lọ kó gba sílvà. So far táyé pé ẹ̀jẹ̀ mùsùlùmí yẹn ti wà nù wọn, tó bá ti rí i pé Kìrìsìtẹ́nì ń tẹ̀síwájú, gbogbo tí mùsùlùmí mọ̀ wá bí Kìrìsìtẹ́nì ò ṣe ní jù wọ́n lọ́nú ayé ni wọ́n mọ̀ wá.
Kìrìsìtẹ́nì sì ti jù yín lọ́nu ayé ẹ̀rọ gbẹ́ẹ̀dá kìyìn eléyìí sọ̀rọ̀ pé bóyá kíni o, Kìrìsìtẹ́nì ju mùsùlùmí lọ ní Nàìjíríà táwa yìí, wọn ò rọ̀gbọ́n ẹ̀dá in everything. Nílẹ̀ Yorùbá yìí o, Kìrìsìtẹ́nì ju mùsùlùmí lọ, tẹ́yìn náà sì mọ̀. Àní mùsùlùmí nǹkan ṣe wọ́n débi pé wọ́n tún ládùúgbò nìbàdàn tẹ́yìn tó wọ́n fẹ́ ládùúgbò wọn, wọ́n lọ sí Muslim olómi Ọlọ́run Kẹ́mi 7 Up. Ó bọ́ bọ́ra yá wà lọ sínú Bódìjà Estate, yá bọ́ọ̀lùyọ̀lẹ̀ kòmọ̀ environment Christian àti Muslim ó Christian jù wọ́n lọ. So bí kí ni ẹ̀ṣẹ̀ ṣe dẹ̀ṣẹ̀ ti ń rí tipẹ́tipẹ́ nìyẹn. Àdúgbò táwọn olùsí bá ti pọ̀ jù, mùsùlùmí ni. Muslim àti poverty wọn ò lè jà wọn. So tani kẹ́ yọ poverty kó nu Islam báyìí, wàhálà ti dé. Tani kẹ́ yọ poverty kó nu Islam, wàhálà ti dé. Àwọn bílí pé kéèyàn tó sì kọ́ ìmọ̀, kéèyàn fi ìyà jìyà kọ́ ìmọ̀ lèyìn sì lè nímọ̀. Kí ìyàwó yẹn kéèyàn discipline ẹ̀ ẹ̀ gbé oúnjẹ lónìí o, káfósì àfósì bìnú lọ jáde, wọ́n rò pé tẹ́ mùsùlùmí àti poverty wọ́n jọ wà ní. Ẹ̀rẹ̀ ẹlẹ́yà kan, mo rí fídíò ẹlẹ́yà of recent tí wọ́n ń pè lọ́wọ́ ẹ̀ báyìí pé ẹlẹ́yà kí ló dé kìnìkan kìnìkan.
Kí ló dé?
Abáníká fídíò wọn ká sẹ́ǹdẹ̀ kí ẹlẹ́yà tó sì.
Lèmọ́mù bo ni bàbá yín? Lèmọ́mù Adélékè. Lẹ wá tún sójú lẹ̀, ṣé dandan ni kẹ́gbẹ́ á ni? Ẹ́
Ṣé dandan ni wọ́n fi ń fún wọn ni?
Wọ́n fi ń fọ́kọ ni.
Tipátipá ti kú.
Wọ́n wá gbé yín á yín. Ẹ bá dẹlẹ́ à, ebi tí wọ́n ń pa yín mọ́ ẹ̀yà tẹ́ gbé. Ó ga o.
Bóyá bóyá tẹ̀lé bí ń pòun, àwọn èèyàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ à kírísítà yìí náà ti bójú, ẹlẹ́yà yẹn bínú síjú ni o, ẹlẹ́yà yẹn bínú sí ojú ni. Fídíò yẹn go viral báyìí, ẹlẹ́yà yẹn bínú sí ojú torí pé Islam tí wọ́n practice bí àti poverty jọ wà ní. Tó àyè ló fẹ́ practice poverty kó nu Islam, àwọn àfa kan àti bẹ́ẹ̀ jà ipe poverty yẹn làwọn fi ṣe ń tà wọn. Kò wá sígbàkigbà tí Christianity bá ti ń lọ sókè, tí wọ́n rí tí ní mídíà tí bí àwọn Àgbàlá Gabriel ṣe ń ṣe píríntà yẹn tó ń gbowó, tá a rí àwọn tó ń ẹ̀pù wọn káàkiri àgbáláyé. Àwọn kan wà táyé pé inú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí inú ń bí wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí inú ń bí wọn. Kì bá sí pé gbogbo nǹkan, pàápàá jùlọ àwọn tó wà mídíà, ìpè ha ó jẹ́ pé Kìrìsìtẹ́nì mọ̀ sí nǹkan báyìí, kò sí jáwa mùsùlùmí. Ó jẹ́ Kìrìsìtẹ́nì kan ní mọ̀ sí nǹkan báyìí, kò jáwa mùsùlùmí. Ẹ sì fẹ́ mọ́ ṣe bí Kìrìsìtẹ́nì ni, ìwà Kìrìsìtẹ́nì ẹ̀ ni. Ẹ fẹ́ mọ́ ṣe bí oníṣẹ̀ṣe, ìwà oníṣẹ̀ṣe ẹ̀ ni. Ìwà ní Islam àti poverty ẹ̀ lè yà wọn, Islam àti jàgídíjàgan ẹ̀ lè yà wọn, Islam àti irọ́ ẹ̀ lè yà wọn. 5 and 6 dẹ̀ ẹ̀yìn Islam àti irọ́ 5 and 6 ni. Ìjọba ti bẹ̀rẹ̀ kọ́sẹ̀ntì bá ti lé jù, ìjọ náà wọ́n sọ dìjà fún wọn. Islam àtọgbọ́n àgàbàǹgebè ẹ̀ lè yà wọ́n. Ayé yín ṣe rí báyìí. Ẹ wá sọ pé ẹ̀yàn ẹ pè sí Islam, ó dénú Islam, ẹ̀ ń tokó fún, ẹ̀ ń sẹ́tì ẹ̀ fún, ẹ̀ ń sẹ́tì ẹ̀ fún, ẹ̀ sàn tó pọ̀npọ̀npọ̀npọ̀npọ̀n bí ewúrẹ́ tí ayé fi ké jáde tó fi lè sọ. Ìkànnì yìí náà tó wá ti lọ, ó ti gbà sí fún, ó ti wá fẹ́ dojú tì, ó wá ló ń so yìgì. Síyà yẹn ló ń wọkọ ni tó pariwo ọkọ dọ́dọ̀ ẹ̀yìn àfa bí yóò so bó ṣe dàgbà tó yẹ tó bá rí ìjì kọjá lọ ni wọ́n wà sáìsì ẹ̀ fún. Báwọn yára bó ṣe dàgbà tó yẹn tán bá lọ rèé kọjá lọ ni àfa ò tó sí wọn. Tí a ti ráyè tí wọ́n ti ráyè báyìí wọn ò mọ́jú orí. Kí ló ṣẹlẹ̀? Ṣé Islam tẹ̀ ń pa àwọn èèyàn sí ni? Ẹ̀ ti tóyún bọ̀ gbogbo àwọn ọmọ náà ti tóyún bọ̀ wọn, tóyún bọ̀ wọn, tóyún bọ̀ wọn, tóyún bọ̀ wọn, tóyún bọ̀ wọn. Àti ní gbogbo olú yín kí gbogbo olú yín lọ ni àti ní gbogbo ẹ̀ kí. Ilé aṣẹ́wó pọ̀ ju mọ́ṣáláṣí lọ. Jọ́ǹtì délé, jọ́ǹtì délé, jọ́ǹtì délé, àwọn ọmọ títìntìn. Ah, hey, ọmọ 15 years nílùú yín, ó ti gbọ́ ọmọ dání. Ọmọ 20 years ó ti wà lórí ọmọ ẹlẹ́ẹ̀kẹrin. Kí ló ṣẹlẹ̀? Ṣé poverty tẹ̀ ń pa àwọn èèyàn sí ni? Ẹ wàá fi mọ lórí ọmọ kékeré, ẹ tó ẹ̀sẹ̀ lórí àgbàlagbà. Ohun tí mò ń sọ yìí mi ò fi bà wọn jẹ́ o. Gbogbo àwọn tó wà lẹ́ environment bẹ́ẹ̀ béèrè, àwọn tó wà ti gbé bẹ́ẹ̀ rí ẹ béèrè lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n tẹ́ tún wá ṣe ìṣòwò àdá nígbà tẹ́ tó ń bọ̀, tẹ́ tó kó bọ̀ yàkùn, tẹ́ tó yún bọ̀ ń dì, ẹ wá sọ pé ẹ káfà kò so yìí ẹ. Ṣé nígbà tẹ́ ẹ gbé wọnú ẹ̀sìn tẹ́ ẹ lè fẹ́ da lọ́lá, sókò lẹ́lẹ́ máa fi da lọ́lá, sóyún lẹ́lẹ́ máa fi da lọ́lá? Ẹ bá ń pàṣẹ síra yín, ẹ bá ń pàṣẹ ayẹ síra yín, ẹ bá ń pàṣẹ ayẹ síra yín. Àwọn òbẹ̀ sí ń jẹ́ òótọ́ ọdún mẹ́sì yìí làwa ń sọ o. Ẹni tí lè bá yìí tó bínú, ẹ tún lọ gbé wárántì bẹ́ẹ̀ sì máa ń gbé wá. Ó yá ta lọ́lọ́ pastors Sheik Abu kìíní kan kẹ́ ẹ tún gbé wá. Àwọn òfin máa ga sí ni, bẹ́ẹ̀ lẹ̀ yóò sì ṣe máa wálẹ̀ sí. Àwọn òfin máa ga sí ni, bẹ́ẹ̀ lẹ̀ yóò sì máa wálẹ̀ sí. Ẹ wá lọ mú èmi táwọn ṣẹ̀ṣẹ̀ dá lọ́lá àti ẹ̀ tí ẹ̀rọ láàrin kan dá ẹ̀ tẹ́ ti ń dákójọ fún ọlọ́run lè fẹ́ dá mọ́. Gbogbo tó bá rí o ṣe fún gbogbo tó obìnrin, gbogbo tó bá fẹ́ ṣe fún ìjọ tó bá ti fokó lọ ló ló ṣe lórí mọ́. Obìnrin kó kọ́lé fún, kó ra mọ́tò fún, ṣùgbọ́n àtẹ́pọ̀ ń bá sùn sí kíní kan òun àbí ẹ tíjọ́ fẹ́ra yín lójú rẹ̀ kò lè rí bí orí. Ṣùgbọ́n nǹkan tẹ́ fẹ́ ṣe fún obìnrin, tẹ́yẹ bọ́ tọkùnrin fẹ́ ṣe fún obìnrin, ṣe fún níṣe pé o jẹ́ o ṣe fún níṣe pé mo jù lọ, àbí ìṣe ẹ̀gbọ́n, àbí níṣe pé mo ṣe fún níṣe bàbá, àbí mo ṣe fún níṣe ọ̀rẹ́, kó wá mọ̀ bá sùn rárá. Obìnrin yóò mọ̀ rí ọ bí bàbá ni. Orí wa lẹ fẹ́ ṣe fún orí oko.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum. So àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very very high. We have a very high privacy. We cannot link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà ní companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà ní companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti Ara iléeṣẹ́ Renis Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renis Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.